Let us rise and give him a rousing applause.
Minda sama kwenkwe uku telem la teni wo kuma kubeti nonga iya ama joda yorika uku telem la teni wo kuma kubeti nonga iya ho. Shikele vo enedia o. Shikele vo enedia homa. Shikele vo enedia homa. Shikele vo enedia homa. Atensa makwenkwe, atense kwa mama. Atensa makwen, atense legodi. Atensa makwenkwe, atense kwa mama. Atensa makwen, atense legodi.
Shikele vo enedia
oh.
Shikele vo enedia
homa.
Shikele vo enedia
oh. Shikele vo enedia homa.
Atensa makwe,
atense kwa mama.
Atensa makwe, achikele godi. Achi kama kwe, achikele mama. Achi kama kwe, achikele godi.
Ninda asama kwenkwe uku telem la teni wo kuma kubeti nonga iya ho. Thank you. This morning, when I was called that I was going to have a show right here, the call met me in South Africa. That's why I have to start off with that particular track. But you see, on our way to Nigeria, we had to board a special flight, and we had to go and take fuel in Congo Brazzaville. So for a short while, we're coming to Benin shortly. Just hold your peace. Okay. It's not talking. The title of my next song is Madame de la Maison. We're right here, we're in Congo. We're coming to Benin shortly. Please hold your peace. One, two, three, go. Moniboli osali koko nsenaga oye okalika koba inaga misoza boka ekoda lopuga eka na banana ga kani ya bolinsa mifale sika fatonda makaboho okarari moso madame de melmison sima mikolo akosude layo aluka bosusu eke amesana yaga moba itosito mesana oye yoso na suaka o yabo nini yeroko nukelengai yanga bona sema pe mali yaka ho iye idi na koruka.
Oh là là! Les copains français!
Yeah!
Bravo!
Les copains français. Moniboli osali koko senaga oye okalika koba inaga misasa boka ekoda lopuga eka na banana ga kani ya bolinsa mifale sika fatonda makaboho okarari moso madame de la maison.
Sima mikolo ako sudelayo, aluka bosusu, ike ya mesana. Yanga mo ba ito sito mesana oye, yoso na su aka o. Ya boni kere kodu ke langai, yanga bona pema pema li yaka ho, iye, idi na koruka. Idi na koruke langa, bole ako pesa kangai, bo pema pema li yaka ho, bole ako pesa kangai. Mesi ya nini, oka oka ka di na boy boye. Yeah.
Bravo.
Les copains français. Merci beaucoup. Paquitas, Basia, Basia to banka yespi. Paquitas, idele yo, rekomba, bongo. Paquitas, Basia, Basia to banka yespi. Paquitas, idele yo, rekomba, bongo. Yeah. Les copains français. Bakwita faranye faranye, bakwita faranye faranye, ikibite bibe na o. Monye makosule l'Africa, monye pulese na Congo. Paquitas, Basia, Basia to baka yespi. Paquitas, idele yo, revolver, Congo. Paquitas, Basia, Basia to baka yespi. Paquitas, idele yo, revolver, Congo. Paquitas, menjo parabe. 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 Thank you. Now, our aircraft has just landed Benin City direct. And when you enter Benin City, the first point of call is my father's palace. And we have to pay homage to the greatest of the greatest Obas of our time. I mean, His Royal Majesty, Ọmọ ne Ọba ne Ẹdo, Uku Akpọlọkpọlọ, Ọba Ewuare the Second, the Ogidigan of the world. Enẹdota ogie ọsẹ mwẹ nọ sẹ, Iyẹdo nọ ogie ọtẹn mwẹ nọ sẹ o, ọmọ ne ọ ba ẹwa ọtẹn mwẹ nọ sẹ, ogie atọ gha mose, ne ẹguae gha ma o, ne ẹrriẹ gha ma o, uwa gha ma o, eke ne a sa do gbanọ ye. Enẹdota ogie ọtẹn mwẹ nọ sẹ, Ọ̀tẹ̀mẹ̀ nọ̀sẹ́ o, ọmọ náà bá ẹwà ọ̀tẹ̀mẹ̀ nọ̀sẹ́. Ògì àtọ́ra mọ̀ọ́sẹ̀. Nẹ̀gbá ẹ̀ ama o. Nẹ̀gbá ẹ̀ ama o. Nùrà ẹ̀ ama o. Èkè náà sádò gbaná yé. Ọmọ ọlọ́ba náà do àtọ́ra mọ̀ọ́sẹ̀. Ukú àpọ̀lọpọ̀lọ̀, uyọ̀pá àwọn dúgè, ọba rí ló bọ̀rọ̀ wí yéye. Ọba àtọ́gbà ẹ̀. Ẹ̀dọ́ náà yẹ wẹ̀wù gọmọ náà bá. Ìyẹ́dọ̀ náà ìdàmẹ̀ gọmọ náà bá o. Ìyẹ́dọ̀ náà wẹ̀wù gọmọ náà bá. Ògì àtọ́ra mọ̀ọ́sẹ̀. Wà ígá mi ò ká o. Ẹ̀wọ̀ ígá mi ò ká o. Ìkàmẹ́gá mi ò ká o. Èkè náà sádò gbaná yé. Ẹ̀pẹ̀ náà dé sùn ìjà wẹ̀ lára rẹ̀ dó. Ọmọ náà bá ẹwà ògè rẹ̀ nígò. Ìmọ̀ ní dágbọ́n yìí fi àrùn ọmọ náà bá. Ògè àtọ́ra mọ̀ọ́sẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ mẹ́ra máa o. Ẹ̀dọ́ra máa o. Làdọ́bára máa o. Èkè náà sádò gbaná yé. Nẹ̀gbá ẹ̀rá máa o. Nẹ̀ẹ́dẹ́rá máa o. Nùràrá máa o. Èkè náà sádò gbaná yé. Ẹ̀pẹ̀ náà dé sùn ìjà wẹ̀ lára rẹ̀ dó. Ọmọ náà bá ẹwà ògè rẹ̀ nígò. Ìmọ̀ ní dágbọ́n yìí fi àrùn ọmọ náà bá. Ògè àtọ́ra mọ̀ọ́sẹ̀. Nẹ̀gbá ẹ̀rá máa o. Ẹ̀ẹ́dẹ́rá máa o. Nùràrá máa o. Èkè náà sádò gbaná yé. Nẹ̀gbẹ̀ mẹ́ra máa o. Nẹ̀dọ́rà máa o. Nàdọ́bára máa o. Èkè náà sádò gbaná yé. Mimi. Ready? D major, D. Well, ladies and gentlemen, I'm sorry, those who timed this show, it's a pity. I think you have to keep your wristwatch. So this time, we are still in Benin City. Enjoy yourself with Otọ ne Ogbọka. Koto Ade, Ami Otọ ne Ogbọka. This song was written far back, 1968, when I was in Garrick Memorial Grammar School. And the new version of the song will be out very soon. That's what we're going to hear right away. Thank you. Umiloko ọkpa ne ọ zọ vbe iyeke owa mwẹ, ma miẹn uloko ni o, uloko ne ọ miẹn igho, uloko ne ọ miẹn ẹkan, ne ọ miẹn ivie, ẹre nọ o. Ma miẹn uloko ni o, ne ọ do zọ vbe owa mwẹ o.
Mami lóko ni o, sáyà dọ́là gbọ́n yìí. Lẹ́nà yọ̀yẹ̀ o, ọmọ fi wèrè dẹ́ o.
Mami lóko ni o, sáyà dọ́là gbọ́n yìí. Lẹ́nà yọ̀yẹ̀ o, ọmọ fi wèrè dẹ́ o.
Kótó rádé yé, àmì òtọ̀ ló gbọ́ ká. Òkè rà o, gbòòrò rà yé. Ó rà dò nílẹ̀, nọ̀mọ́ náà wà rè mẹ́nà rí ọba yé. Lẹ́nà yọ̀yẹ̀ o, màmá mi kò pẹ́ dẹ́ o. Mami lóko ni
o, sáyà dọ́là gbọ́n yìí. Lẹ́nà yọ̀yẹ̀ o, ọmọ fi wèrè dẹ́ o. Mami lóko ni o, sáyà dọ́là gbọ́n yìí. Lẹ́nà yọ̀yẹ̀ o, ọmọ fi wèrè dẹ́ o.
Wẹ̀ má mi àgbọ̀n láyé, àgbọ̀n pọ̀ bọ́ máa gbé. Òun àgbọ̀n mú mẹ́ o, àgbọ̀n lẹ́tọ́ ẹ̀ gbé. Ọ̀rọ̀ mẹ́rù kíá ẹ̀dọ́, ìgbé bàlàkà mẹ́yẹ. Bẹ́ẹ̀ni yéye o, ègbé balọ̀ mẹ́ o. Uloko na mi ro e,
uloko na mi ẹ̀ka, uloko na mi fie, ẹ̀ nà o. Mami uloko ni o, sáyà dọ́là gbọ́n yìí. Lẹ́nà yọ̀yẹ̀ o, ọmọ fi wèrè dẹ́ o.
Kó sọ̀rọ̀ dé yé, àmì òtọ̀ ló gbọ́ ká. Òkè rà o, gbòòrò rà yé. Ó rà dò nílẹ̀, ọmọ náà wà rè mẹ́nà rí ọba yé. Lẹ́nà yọ̀yẹ̀ o, ọmọ fi wèrè dẹ́ o.
Mami olóko ni o, sáyà dọ́là gbọ́n yìí. Lẹ́nà yọ̀yẹ̀ o, ọmọ fi wèrè dẹ́ o. Mami olóko ni o, sáyà dọ́là gbọ́n yìí. Lẹ́nà yọ̀yẹ̀ o, ọmọ fi wèrè dẹ́ o.
Wẹ̀ má mi àgbọ̀n láyé, àgbọ̀n pọ̀ bọ́ máa gbé. Òun àgbọ̀n mú mẹ́ o, àgbọ̀n lẹ́tọ́ ń gbé. Ọ̀rọ̀ mẹ́rù kíá ẹ̀dọ́, ìgbé bàlàkà mẹ́yẹ. Lẹ́ni yéye o, ègbé balọ̀ mẹ́ o.
Uloko na mi ro e, uloko na mi ẹ̀ka, uloko na mi fie, ẹ̀ nà o. Mami olóko ni o, sáyà dọ́là gbọ́n yìí. Lẹ́nà yọ̀yẹ̀ o, ọmọ fi wèrè dẹ́ o.
Ọ̀pàrà viẹ o, ẹ̀ẹ́dẹ́gbẹ́ nẹ òríye rẹ. Ọ̀pá náà viẹ nẹ o, ọ̀wìnì ìwìnà ló ságẹ́ e, ló ságẹ́ rẹ e, ẹ̀yìn wo wà rẹ kpokpo mẹ́. Ló ságẹ́ rẹ e, ẹ̀yìn wo wà rẹ lọ́rọ̀ mẹ́ ye, ló sáyà mẹ́ o, ẹ̀yìn náà o wà rẹ kpokpo egbe agbọ́n. Enjoy yourself, my brother. Honorable Ogbedo, you are too much. Ẹse ne Osa ru mẹ o, a gha biẹ ye orhiọn mọ, ẹ ghi lẹ. Ọkpọnmwẹ ẹse ọkpa o, iran wẹ na ru irẹn sa vbe he. Osa ne erha mwẹ o, irẹn ọkpa ọre wẹ ẹse ne ẹgbo kan. I ma de ye unu agbọn, Osa ne erha mwa, ẹ deba mwẹ ye. Ne Osa deba o, ẹghẹ ọkpa ẹrọ ne ọ ya bibi odẹ agbọn. I love you. Ma wẹ sẹ.
Osa ne ọ suọ ọmwa o, iran su mwẹ sẹ eke ne I sẹ. Vbe agbọn na ghi ye o, ẹ i vbe balọ egbe a ya sẹtin. Egbe balọ mwẹ o, te I ye vbe khama ne ọ rre uwu owa. Amẹzẹ ne a sa ya khe, ẹsọfọ, erha do yeye, adọsi kolo, amẹ miẹn ẹdẹ o ye erha mwẹ. Agbọn. Aba. Tell them.
Agbọn na ye na, ẹsọlọ, obun na mu rre ọye. Agbọn na ye na, ẹsọlọ, obun na mu rre ọye.
Osa ne ọ suọ ọmwa o, iran su mwẹ sẹ eke ne I sẹ. Agbọn na ghi ye o, ẹ i vbe balọ egbe a ya sẹtin. Egbe balọ mwẹ o, te I ye vbe khama ne ọ rre uwu owa. Amẹzẹ ne a sa ya khe, ẹsọfọ, erha do yeye, adọsi kolo, amẹ miẹn ẹdẹ ovbi erha mwẹ. Agbọn. Agbọn na ye na, ẹsọlọ ovbi ye.
Obun na mu rre ọye.
Thank you, my dear. God bless you.
Agbọn na ye na.
Oh, Rex Osagiede, you are blessed.
Obun na mu rre ọye.
This boy dey mad o. On G, G. Poor man dey suffer, monkey dey work, baboon dey chop. Poor man dey suffer, monkey dey work, baboon dey chop. God save us, make we no see trouble. Who see one, e go know whether na black or white. God save me, Alile, make I no see trouble. Who see one, e go know whether na black or yellow.
Poor man dey suffer, monkey dey work, baboon dey chop. Poor man dey suffer, monkey dey work, baboon dey chop.
Some dey sick, dey die, some dey cry for somewhere, some dey throw party. Na wetin be all this? Wahala no dey talk, e no dey smile when e come. Poor man dey suffer, monkey dey work, baboon dey chop.
Poor man dey suffer, monkey dey work, baboon dey chop.
Na where e dey pain person, dem dey put for neck fire. If you no know, I tell you, Alile dey talk. Na where e dey pain me, I dey put for neck fire. If you no know, I tell you, na me dey talk.
Poor man dey suffer, monkey dey work, baboon dey chop. Poor man dey suffer, monkey dey work, baboon dey chop.
Na where e dey pain person, dem dey put for neck fire. If you no know, I tell you, Alile dey talk. Na where e dey pain me, I dey put for neck fire. If you no know, I tell you, na me dey talk. Poor man dey suffer, monkey dey work, baboon dey chop. Poor man dey suffer, monkey dey work, baboon dey chop. Just before I go, I know most of us were expecting a taste of love.
Oreri o. Do you like it? Oreri o, oreri o, oreri. I learned someone's coming so soon. Darling, oh lady, oreri, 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 oreri. I learned someone's coming so soon. I strive for your love just to get all my share of a sweet love that's beating around. A taste of your kiss only kept me around throughout all my whole stay with you. Oh lady, oh lady, oh lady, I learned someone's coming so soon. Darling, oh lady, I need you, lady. Oh lady, oh lady, oh lady, I learned someone's coming so soon. I yearn for your touch just to keep me alive. I don't know what has happened last night. Your love bites so hard, bites so deep in my heart. I can't sleep if I'm not on with you. Oh lady, oh lady, oh lady, I learned someone's coming so soon. Darling, oh lady, I need you, lady. Oh lady, oh lady, oh lady, I learned someone's coming so soon. Thank you, thank you, thank you.